Ẹ̀yin èèyàn, èèmọ̀ ńlá mọ̀ lélẹ́yìí. Àwọn bandit tó pa àwọn èèyàn lọ rẹpẹtẹ ń Benue, wọ́n tó ti ń jókòó bá wọn ṣe meeting o. Ọ̀rọ̀ ti dójú ẹ̀. Ẹ̀yin, everybody yá tètè mọ bí ó ṣe sọ̀rọ̀ ara ẹ̀ ní báyìí. Àwọn tí wọ́n pààyàn rẹpẹtẹ tẹ́ ń jò ní, wọ́n ti ń bá wọn ṣe meeting. Àwọn wo ní bá wọn ṣe meeting? Àwọn wo gan ni bandit tó gbórí jáde síta, tí wọ́n lórí láyà, tí wọ́n jáde ta? Wọ́n ò fojú wọn hàn yẹn. Àwọn lẹ̀ ń wò yìí, àwọn lẹ̀ ń wò yìí. Kí ló ṣẹlẹ̀ gangan gan? Ọ̀rọ̀ ti wá débi pé oní meeting, meeting, meeting. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ijó òní náà ni wọ́n bá àwọn alérò ṣe meeting. Ṣé ẹ gbàgbé? Wọ́n tó ti ń bá àwọn eléyìí náà ṣe meeting. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan lórí ẹ̀? Mo máa gbé ẹ̀yin èèyàn wa, n ó gbé yín débẹ̀. Àkójọpọ̀ náà ni látòrí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Ẹ̀yin èèyàn, ẹ máa bá wa ṣíà. Àwọn ẹgbẹ́ MURIC náà, àwọn náà mọ̀ tún sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, àkójọpọ̀ náà ni o. Ẹ máa gbọ́ ohun tí wọ́n sọ o. Wọ́n ní kíjọba kó tètè dálé ẹjọ́ sàríà lẹ̀ sí gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ̀ aláwọn fẹ́ ilé ẹjọ́ sàríà tí ó mọ̀ gbọ́ ẹjọ́ àwọn mùsùlùmí ní gbogbo ilẹ̀ Yorùbá, ìyẹn South West State. Àwọn fẹ́ ìyẹn nìkan tó wá kọ́. Wọ́n wá ní ọjọ́ Friday táwọn máa ń lọ jímọ̀, wípé kíjọba ó ṣe kíni, kí wọ́n sọ ọjọ́ náà di ọjọ́ tí ò ní ṣiṣẹ́ rárá, bí àwọn Kìrìsìtẹ́nì bí wọ́n ṣe ń lọ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday tí ò ń ṣe pé wọ́n ń lọ bí iṣẹ́, kí ọjọ́ Friday náà kó jẹ́ work free day fún gbogbo mùsùlùmí. Bó ló ṣe jẹ́? Kí ló bí ọ̀rọ̀ yẹn, ẹ̀yin èèyàn? Mo máa gbé yín débẹ̀ o. Àkójọpọ̀ náà ni o látòrí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Ẹ wo eléyìí tó pa mí lẹ́rìn kéékèèké o. Ẹ tún máa gbọ́ o. Bọ́ ọ bá fi ọmọ rẹ Ṣèyí Tinubu tó o fi ṣe INEC chairman, tó tún wá lo ìyàwó rẹ, First Lady Olúrẹ̀mí Tinubu, tó o fi ṣe CJN, má worry, á yọ ọ́ nípò lọ́dún 2027. Ẹ̀rín kéékèèké. Ta ní sọ̀rọ̀? Èmi kọ́ lèmi ń sọ̀rọ̀ o. Ṣé ẹ mọ̀ Solomon Dalung? Òun náà ti jẹ́ mínísítà rí o lábẹ́ ààrẹ Buhari tó kọjá. Ó ní tí ààrẹ Tinubu kó lu ọmọ rẹ̀ Ṣèyí Tinubu bíi INEC chairman, kó tún wá lo ìyàwó ẹ̀ bíi CJN, ó láwọn ó yọ ọ́ bí ẹni yọ jìgá o lọ́dún 2027. Kí ló bí ọ̀rọ̀ yẹn wá, ẹ̀yin èèyàn? Mo máa gbé yín débẹ̀ sẹ́. Ẹ wo ìròyìn ń bẹ ń bì lónìí tó kún kẹ́kẹ́. Ìkànnì Àràbà náà níjàre. Ẹ̀yin èèyàn, ẹ máa share ẹ, ẹ máa pín. Ẹ wò ó, ẹ gbọ́ wìnrìnwìnrìn lónìí. Ẹ àkójọpọ̀ náà ni o. Ẹ̀yin èèyàn wa, ká má bàa gbà yín lákòókò. Ẹ o, ẹ jẹ́ ń tú gbogbo àwọn kókó ìròyìn wa, ẹ jẹ́ á tú palẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Èèmọ̀ rèé o. Mo mọ̀ rórí olóńgbò látẹ o, mo rórí olóńgbò látẹ o. Ẹ̀yin èèyàn, ṣẹ́ ẹ̀ gbàgbé oṣù tó kọjá yìí náà ni ariwo mọ̀ gbalẹ̀ kankan ní gbogbo aráàlú ló mọ̀ kẹ́mi sókè. Gbogbo èèyàn ni wọ́n ń sunkún wípé ah, ẹ wo bí wọ́n ṣe sun àwọn èèyàn ní sùkúsùn ní ìpínlẹ̀ Benue ni o, látàrí ìkọlù àwọn bandits nílùú kan tí wọ́n pè ní Yelewata, tó fi jẹ́ wípé èèyàn tó lé ẹ o níbi 200 ni wọ́n rán lọ sọ́run àpàpàǹdodo, àtọmọdé àtàwọn obìnrin, kódà tó mú ààrẹ Tinubu gan lẹ́yìn ọ̀rẹ́yìn táwọn náà padà lọ bẹ̀. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ o nígbà tí àwọn àwòrán kan ń jáde síta níbi tá a ti rí àwọn èèyàn kan, wọ́n gbé àwọn oògùn abẹ́nú gọ̀ǹgọ̀, wọ́n gbé kọ́rùn. Àwọn lẹ́ ń wò yìí, àwọn ọ̀dọ́ sì ní gbogbo ẹ̀rí wọn, ẹ̀rí wọn. Àwọn míì wọ́n gbé báàgì, àwọn báàgì tí wọ́n gbé yẹn, oògùn abẹ́nú gọ̀ǹgọ̀ ló kún bẹ̀. Wọ́n ní àwọn bandit rèé, àwọn bandit tí wọ́n ń ṣe ọṣẹ́ ní ìpínlẹ̀ Benue. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, bí ijọ́ mélòó kan sẹ́yìn náà ni a gbé fọ́nrán kan wá fún yín níbi tí a ti rí àwọn ẹlẹ́ṣọ́ ààbò tí wọ́n ti ń parade, tí wọ́n mú àwọn èèyàn káàkiri. A wá rí wípé láàrin gbogbo àwọn èèyàn tí wọ́n mú káàkiri, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ọmọ Benue ni wọ́n, wọ́n yìí ṣe Fúlàní. Eléyìí gangan ló tún wá tú àṣírí ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́ o, níbi tí a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí bandit tí wọ́n jókòó, wọ́n jókòó, kódà ìgara ni wọ́n jókòó wípé kí ló fẹ́ ṣẹlẹ̀. Kódà ìgbà tí àṣírí ọ̀rọ̀ ọ̀hún tí ó wàá tú, ò lárí wípé wọ́n ní ìpàdé òun ni wọ́n bá àwọn olórí bandit wọ̀nyí, àwọn afẹ̀míṣòfò èèyàn, àwọn tí wọ́n ń fi àmì àwọn èèyàn ṣòfò lójoojúmọ́, wọ́n ní wọ́n bá wọn ṣèpàdé. Nínú ìpàdé tí wọ́n ṣe, kódà wọ́n láwọn èèyàn kan tí wọ́n jẹ́ ògbólógbòó notorious bandit tí wọ́n ń da ìpínlẹ̀ Benue, tí wọ́n ń dà láàmú, Bíi ìkànnù wọn, wọ́n ní Full Fire ní o, wọ́n porúkọ tiẹ̀ ní Full Fire. Ìkan náà tún ń bẹ wọ́n Kòyó Overall, ìyẹn náà ń bẹ ń bẹ. Wọ́n láwọn bandit tó lẹ́nu nù ní Benue. Wọ́n tún wá ń pè kan náà ní Chen Hub. Wọ́n ní ìyẹn ò kàn tiẹ̀ wá rárá ń tiẹ̀. Nínú ìpàdé ọ̀hún láti gbọ́ tán ní àwọn bandit ọ̀hún sọ wípé ká má worry, àwọn ó gbìyànjú o, wípé kò ní sí wàhálà mọ́, gbogbo ètò ààbò tí ò sí tí wọ́n ń pa àwọn èèyàn pé yóò wà reduced o, gẹ́gẹ́ bí ìròyìn èyí tó tẹ̀ wá lọ́wọ́. Èyí tó wá ń jọ mí lójú ni pé ṣé a ti wá bá ọ̀rọ̀ débi wípé ó ṣe bandit, ò ṣe bandit, ṣé tó ti wà legalize ni àbí kò yé èmi o? Nígbà tí àwọn aláṣẹ bá ń jókòó, táwọn ẹlẹ́ṣọ́ ààbò bá ń jókòó, tí wọ́n ń bá wọn bandit yìí ṣèpàdé, bẹ́ẹ̀ bá sì gbàgbé, kò pẹ́ kò pẹ́ yìí náà la rí ibi tí àwọn ìpàdé kan ti wáyé tá àti oríṣiríṣi àwọn èèyàn ńláńlá tí wọ́n jókòó. Kódà àwọn olórí ìlú àtàwọn ológun náà, gbogbo wọn la rí tí wọ́n ń ṣe meeting. Ibẹ̀ láti rí Alẹ́rú tí wọ́n ti declare pé wọ́n ń wà tipẹ́tipẹ́ o, pẹ́ ní bábá wọn rí o, tí wọ́n sì jọ ṣe meeting. Kódà tó ń halẹ̀ wípé àfìgbà tí wọn ò bá tó pé àwọn ní terrorist mọ́ ní ti ń jẹ́ ọ̀rọ̀ pé káwọn máa pa àwọn èèyàn fàmí àwọn èèyàn ṣòfò ní òtò dópin ṣòfò, àti wọ́n sì ń pa àwọn ní terrorist pé káwọn náà mọ̀ wá terrorist lọ. Gbogbo ẹ̀ la rí tí Benue tún náà rèé o. Àwọn lẹ̀ ń wò yìí o, àwọn lẹ̀ ń wò tí wọ́n jókòó yìí o. Ẹ gbọ́, ibo ló ń lọ báyìí? Ṣé nǹkan ò ti dojúrú pátápátá báyìí? Ẹ̀yin èèyàn, mo kàn ní kí n mú wá fẹ̀yìn èèyàn kẹ́ ẹ mọ̀ wò ni o, kẹ́ ẹ mọ̀ wò sàkún o. Ṣé ká mọ̀ béèrè pé ṣé bandit ti wà legalize ni? Kọ́lọ́n kó kúkú wa yọ. Ẹ̀yin èèyàn, ó yẹ ẹ mọ̀ comment o. Kí lẹ̀yin rí sí? Ojú wo lẹ fi wò ó ibi ọ̀rọ̀ dé dúró yìí? Kọ́lọ́n kó mọ̀ kó wa yọ. Ó yá, ẹ máa fi comment yín ká mọ̀ mọ èrò ọkàn yín lórí ọ̀rọ̀ èyí tó ń ṣe. Ẹ wo àkójọpọ̀ náà ni ìmíì tó tún ń bẹ ń bí. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tí àwọn Múrìkì sọ ó ní mo tún ní ká tún sáré yànnà náà dáadáa. Àwọn àjọ tí wọ́n ń rí sí ẹ̀tọ́ àwọn mùsùlùmí o lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n pè ní Múríkì, àwọn mọ̀ ní wọ́n mọ̀ sọ̀rọ̀ níbi ìjókòó lórí ọ̀rọ̀ ètò òfin èyí tó ń lọ lọ́wọ́ ní South West ń bì. Ibẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ o. Kí sì lọ̀rọ̀ tí wọ́n sọ? Wọ́n ní àwọn fẹ́ kíjọba kí wọ́n dá ilé ẹjọ́ sàríà lẹ̀ ní gbogbo ìpínlẹ̀ èyí tí ìmọ̀ ń bẹ ní South West: ìpínlẹ̀ Ọ̀ṣun ni, Ondo ni, Èkó ni, ìyẹn Lagos State ẹ o, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ògùn, gbogbo àwọn ìpínlẹ̀ tí sà ń bẹ ní South West. Wọ́n ní kí wọ́n dá ilé ẹjọ́ sàríà lẹ̀ ẹ o, sàríà kóòtù kó wà, torí pé ẹ̀tọ́ àwọn mùsùlùmí ni. Wọ́n tún wá dá dúró mẹ́yẹn nìkan, wọ́n wá ní kí ìjọba Nàìjíríà wípé gbogbo ọjọ́ Friday pátápátá, àwọn fẹ́ kàn yà sọ́tọ̀ o, kò ní sẹ́nikẹ́ni tí ó mọ̀ lọ bí iṣẹ́. Bí àwọn kírísítẹ́nì ò ṣe ń lọ bí iṣẹ́ lọ́jọ́ Sunday, bẹ́ẹ̀ náà làwọn ṣe fẹ́ kàn sọ ọjọ́ Friday dà, pé wọ́n yan àwọn jẹ ẹ ní Nàìjíríà. Wọ́n ní wọ́n yan àwọn jẹ. Wọ́n wá sọ àwọn ìtàn kan, wọ́n sọ síwájú. Wọ́n ní sẹ́ ẹ̀rọ́jọ́ tá à ń lò yìí, páwọn èèbó amúnisìn páwọn ló gbé wá, pé kó tó di wípé àwọn èèbó amúnisìn dé, wọ́n ní ọjọ́ Thursday àti Friday gangan òun lọ́jọ́ tí wọ́n yà sọ́tọ̀. Wọ́n ní ṣùgbọ́n nígbà táwọn èèbó dé ni wọ́n da gbogbo ẹ̀rú. Wọ́n ní fún díẹ̀ yìí, wọ́n ní gbogbo ọjọ́ Friday kó jẹ́ work free day o fún gbogbo àwọn òṣìṣẹ́, gẹ́gẹ́ báwọn ti kìrìsìtẹ́nì náà bí wọ́n ṣe lọ bí iṣẹ́ lọ́jọ́ Sunday. Wọ́n ní tí àwọn fẹ́ nìyẹn, kí òfin sàríà náà, ilé ẹjọ́ tí wọ́n mú gbọ́ pé kó sì ṣe kíni, kó wà ní ilẹ̀ Yorùbá ẹ o. Ẹni tó jẹ́ olórí àjọ Múríkì, Professor Ishaq Akintola ẹ o, àwọn ni wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún ni wọ́n fi rán èèyàn kan tó lọ sójú wọn bẹ̀ o, tí wọ́n pe orúkọ ẹni ọ̀hún ní Dr. Jamiu Busari. Wọ́n ní nínú òfin o, kí ìjọba tètè ya wá nǹkan ṣe o, kọlùdé ó máa wà o, kí Friday sì rèé kó jẹ́ ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ o, bọ́jọ́ Sunday bó ti jẹ́ ọjọ́ ìsinmi. Ẹ̀yin èèyàn, kí lẹ rò sí? Bó ló ṣe jẹ́? Ojú wo lẹ wò ó? Wọ́n ní kí kóòtù sàríà, kíjọba ó dálẹ̀ ní gbogbo ìpínlẹ̀ Yorùbá, kí ọjọ́ Friday sì jẹ́ work free day. Ẹ wo, kò tán bẹ́ẹ̀, kò tán bẹ́ẹ̀, ìmí ìtúnrè ẹ̀ àní kó o fi ìyàwó rẹ kó o fi ṣe CJN, ṣé ń gbọ́ mi? Kó o tún wá mú ọmọ rẹ tó jẹ́ Ṣèyí Tinubu, kó o wá lọ fi ṣe INEC chairman. Àlàálẹ̀ ọkú òun 2027, àlẹ́ ọkú o, dandan la máa gbàjọba lọ́wọ́ ẹ̀, torí ọ̀rọ̀ ẹ̀gán ti sú gbogbo Àwọn ọmọ Nàìjíríà pátápátá. Èmi kọ́ ni mò ń sọ̀rọ̀ o, èmi kọ́ mò ń sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, ṣẹ́ ìrántí Solomon Dalung? Solomon Dalung ló jẹ́ mínísítà fún ètò eré ìdárayá, ìyẹn Minister of Sport, nígbà ayé ìjọba ààrẹ Buhari. Ó mọ̀ ló mọ̀ ń sọ̀kù ọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá Tinubu wípé gbogbo ẹ̀yin èèyàn, ibi tọ́rọ̀ dé dúró yìí, ọdún 2027, ìkòkò ò ní gbomi o kó tún gbẹ̀yìn inú ẹ̀, pé ọdún yẹn gangan làwọn ó lé ààrẹ Tinubu kúò lórí ìjọba. Ó ní kí sì ló fà á? Ó ní tẹ́ bá wò ìjọba ààrẹ Tinubu ẹ̀, ó ló ti sú gbogbo àwọn ọmọ Nàìjíríà. Ó ní gbogbo àwọn ọmọ Nàìjíríà ti kọ ẹ̀yìn sí ààrẹ Tinubu. Ó ní fún díẹ̀ yìí, ó ló wá dàbí wípé ìdíje ọ̀hún wà láàárín àwọn aráàlú àti ààrẹ Tinubu. Ó nítorí ẹ̀ kì bá lo ọmọ rẹ̀ bíi INEC chairman, kó tún lo ìyàwó ẹ̀ bí adájọ́ àgbà. Ó ní kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ wípé àwọn ò lé ààrẹ Tinubu o kúò ní orí ààrẹ. Kódà Solomon Dalung ní sọ̀rọ̀ ní ìpínlẹ̀ bẹ́ẹ̀, ìpínlẹ̀ Jos ni o, ní Solomon Dalung ló ti ń sọ ọ̀rọ̀ yẹn nígbà tí wọ́n ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò pé ibi tọ́rọ̀ dé dúró yìí, pẹ̀lú àwọn ẹgbẹ́ olóṣèlú míì tí wọ́n ń kóra wọn jọ pọ̀ láti takú ààrẹ Tinubu lọ́dún 2027, pé kí ló rí sí i? Ó láwọn ò lè kú, àwọn ò lè kú o, pé ẹgbẹ́ táwọn ń kó jọ yìí, pé ẹgbẹ́ tó lágbàá ni, pé gbogbo àwọn alágbàá ni wọ́n ti kóra wọn jọ pọ̀. Oníṣẹ́ ẹgbẹ́ òṣèlú APC, ó láwọn tó kàn jẹ́ pé ẹlẹ́ṣẹ̀ ni wọ́n tí wọ́n ń wá kí wọ́n dárí ẹ̀ṣẹ̀ jì wọ́n, àwọn tí wọ́n ti kówó jẹ, àwọn tí wọ́n ti hùwà bàjẹ́ kan tí wọ́n sáàfẹ́ jìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ ẹ̀ o. Ó láwọn ni wọ́n kóra wọn jọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ṣùgbọ́n àwọn ti dé, àwọn ò lé ààrẹ kú. Ẹ̀yìn èèyàn, ẹ má gbàgbé Solomon Dalung yìí náà, mínísítà ní, olóṣèlú lòun náà o. Òun náà ó ti jẹ yọ̀mìyọ̀mì Nàìjíríà o. Gbogbo wọn ṣe ẹ̀yin èèyàn, ẹ sáà rí gbogbo wọn sìn, wọ́n ti ń group ara wọn jọ, wọ́n láwọn fẹ́ lé ààrẹ Tinubu kú ńbẹ. Ẹ̀yin èèyàn, bó ló ṣe rí lọ́dọ̀ tí yín? Àní ẹ máa comment, ẹ máa comment jàre. Ẹ wo ọ̀rọ̀ tún wá tán bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn wa, lórí ọ̀rọ̀ ìròyìn kan tá a gbé lánàá pé nípínlẹ̀ Kwara, pẹ̀lú ti ń da oró, àwọn èèyàn tí gbogbo èèyàn ti ń di gbádàgbọ̀n wọn, wọ́n ti ń sákò ń lù ú, táwọn kan sà ń sọ kótókótó, àwọn tí wọ́n dá kan mọ̀. Àwa ń sọ confam news fún yín, àwọn kan ní kò rí bẹ́ẹ̀, fake news ni. Wọn àmọ́ tí ń lọ láyé o. Bọ́n bá tó wá rẹ́ni tí ń sọ tí ń lọ láyé fún wọn, wọn ò tún mọ̀ sọ kótókótó, wọn ò tún mọ̀ against ẹni yẹn. Àwọn ìlú kan ń bẹ ẹ o, pàápàá jùlọ níbi táwọn ọmọ Yorùbá pọ̀ sí nípínlẹ̀ Kwara, tí wọ́n ń pè ní Òrékè, Òkè Gbó, Sàárẹ̀ àtàwọn ìlú yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń sá kúrò ní gbogbo ibi tá à ń sọ yìí. Wọ́n ti ń sá kúrò gidi tí ì ṣe díẹ̀. Nítorí ẹ̀, is unfortunate tá a bá ń gbìyànjú tá à ń sọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ́yìn kan dẹ̀ wá normal, a lè má fẹ́rù ẹ̀ kùnà. Ṣùgbọ́n ó yẹ kẹ́ ẹ mọ̀ fún wa pé lórí ìkànnì Àràbà, n tí ò bá ṣẹlẹ̀, àní wáta wá sọ. Integrity wa ó wà very very important fún wa. Ẹ wo ẹ̀yin èèyàn wa, ẹ bá wa pín, ẹ jẹ́ ó jálé, ẹ jẹ́ ó já oko, káwọn èèyàn lè mọ nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ayé. Béèyàn bá wà láyé tí ò bá mọ nǹkan tí ń ṣẹlẹ̀, olúwẹ̀ ò yàtọ̀ sókù ayé o. Àní dòkú tọmọtọmọ tẹbí tará wa láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí ìlérí tiwa táwa ṣe làwa ń múṣẹ o, pé àní jẹ́ kí tiwa ó di sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ìdí rèé táwa ṣe ń gbìyànjú láti mọ fún ẹ̀yin èèyàn ní update tó jẹ́ new ẹ̀. Báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká tún mú wá fẹ́yìn èèyàn. Bẹ́ẹ̀ yóò bá ti follow kan ní wa Àràbà TV, ó yá, ẹ follow wa lórí Facebook, ẹ follow wa lórí TikTok, Àràbà TV ni. Wáyé jórí YouTube náà ni, ẹ subscribe sórí ìkànnì wa kẹ́ lè mọ gbádùn gbogbo àwọn ètò lóríṣiríṣi àtàwọn update tá a mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ wo bí tí ó mọ̀ rèé fún ti sáà yìí. Tó bá tó dìgbà míì, á tún gbìyànjú láti mú tuntun wá fẹ́yìn èèyàn wa. Àràbà Tẹlifíṣàn, ojú wa tó lé, ojú wa tó kó.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.